Mariam Aruwaji, ọmọ Ogun State ni sà.
Níbo ni l'Ógùn State?
Owódé Ẹ̀gbá ní December.
Ẹ sọ, ẹ ṣàlàyé yẹn láti ilẹ̀.
Òun náà ni mo ṣe fẹ́ ní December. So mo wà nínú ilé, mò ń sùn. So mo kàn gbọ́ tí ẹnìkan pariwo, "Ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí." Tí mo ṣe wá gbọ́ ohùn yẹn Ní December last year.
Nígbà wo nìyẹn? Ọjọ́ òní December?
Mi ì lè sọ pé ọjọ́ báyìí. So ní December yẹn, so tí mo ṣe wá rí, tí mo ṣe gbọ́ "Ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí," mo dẹ̀ bọ́ta. Bí mo ṣe bọ́ta, wọ́n ní à, mi tí ẹ bọ́ta, mo pè wọ́n lórí fóònù. Mo ní, "Dá ẹ Àṣelà, ta ni mò ń gbọ́ tó ń pariwo 'Ẹ má pa mí, ẹ má pa mí' nínú ilé ńbẹ̀?" Wọ́n ní kí ló kàn mí ńbẹ̀ pé Nínú pálọ̀ tá à ń gbé.
Inú ilé wo ni? Ok. Ṣé room and parlour lẹ́ ń lò ní?
Bẹ́ẹ̀ ni, room and parlour là ń lò.
Inú yàrá?
Three, four bedroom ni. Four bedroom ni yàrá tèmi ọ̀tọ̀. So bí mo ṣe wá dé, tí mo ṣe wà nínú ilé ńbẹ̀ tí mo ṣe.
Nínú yàrá tí yín lẹ ti ń gbọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ti bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
"Má pa mí, má pa mí" pálọ̀?
So mo wá pè wọ́n lórí fóònù pé kán wá gbà, tán wá bá mi, wọ́n ní à, ta ni mò ń gbọ́ tó ń pariwo "Ẹ má pa mí, ẹ má pa mí" nínú pálọ̀ yẹn? Lọ́ wá ní kí ló kàn mí, pé kí n bọ́ta nínú ilé, mo dẹ̀ bọ́ta. So bí mo ṣe bọ́ta tí mo dé inú pálọ̀, mo bẹ́jẹ̀ nílẹ̀ nínú pálọ̀, wọ́n dẹ̀ ní kí n nu ẹ̀jẹ̀ yẹn. So tí mo ṣe nu ẹ̀jẹ̀ yẹn nìyẹn. Ìgbà tí mo wá nu ẹ̀jẹ̀ yẹn tí mo kúrò ńbẹ̀. So December yẹn mi ò rí kán ṣe nǹkan kan at all. So ìgbà tó wá di on the 9, wọ́n
Ẹ̀jẹ̀ kí lẹ̀yin bá ní tọ́níkà inú?
Ìgbà tẹ́mi ti gbọ́ tẹ́ni téèyàn ti pariwo "Ẹ má pa mí, ẹ má pa mí," tọ́lẹ̀ tí ní tí n bá ti sọ fún anybody, àwọn máa pa mí, èmi ti mọ̀ pé ẹ̀jẹ̀ èèyàn.
Ẹ ṣàlàyé, ẹ jẹ́ kí kíní ẹ fò.
Ok.
Ẹ ṣàlàyé ẹ lẹ́kùnrẹ́rẹ́.
So mo bẹ́jẹ̀ èèyàn ńlẹ̀.
Nígbà tẹ jáde, tẹ gbọ́ "Ẹ má pa mí," ẹ jáde, ẹ rí èèyàn?
Mi ì réyàn, wọ́n ti gbé kúrò nínú pálọ̀.
Ok.
Mi ì réyàn kankan nínú pálọ̀. Ok. Mi ì gbọ́, mi
Ṣùgbọ́n gbà tán ní kẹ́ ẹ wá nu ẹ̀jẹ̀, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ èèyàn ni?
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ló wá?
So wọ́n dẹ̀ ní kí n nu. Ìgbà tó di on the 9, so mo ṣá gbọ́, ó di yẹn January 9 yìí ni mo wá gbọ́ tí àwọn èèyàn tí mo wọ́n rán mi iṣẹ́ kí n lọ sí ibì kan kí n lọ ra nǹkan. Ìgbà tí màá dé, mo bá Azeez àwọn àti ẹnìkan ariwo, ariwo yẹn wọn ò mú, wọn ò tí ì rí mú. So bí mo ṣe wá ṣàlàyé fún wọn nìyẹn. So ìgbà tí mo wá wọnú ilé, ìgbà tí mo wá délé tí mo bá wọn bẹ́ẹ̀ yẹn, so wọ́n wá ti lọ pa ọmọ yẹn sínú ilé, wọ́n ní kí n lọ nu.
Ọmọ wo náà pa?
Mi ì mọ orúkọ ẹ̀. Mi ì mọ orúkọ ẹ̀.
Ní on the 9?
Ẹ ní on the 9 wọ́n ti pa. So ìgbà tí mo débí náà ni mo gbọ́ tó sọ pé Khadijat lórúkọ ẹ̀. Mi ò mọ orúkọ ẹ̀. No, nǹkan tí mò ń sọ látàárọ̀ náà ni mò ń sọ látàárọ̀. Èmi, ariwo àti Azeez a wà nílé.
Ok.
So tán fi pa ọmọ yẹn, ìyẹn Àdíjà yẹn.
Ṣé ẹ sọ tó ṣẹlẹ̀ lọ́jọ́ tó pa yẹn?
Ṣé tán pa ọmọ yẹn? Ẹ wọ́n ní kí wọ́n á di ẹsẹ̀ ẹ̀ mú ni.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo lọmọ yẹn ṣe wọlé?
Ìgbà tó wọlé mi ò sí ńbẹ̀ ńgbà, mi ì sí ńbẹ̀ ńgbà tó wọlé.
Ok.
Mi ò sí nílé ńgbà tó wọlé. Èmi ti jáde lọ ra nǹkan. So ìgbà tí mo délé ni mo bá wọn lé. So ìgbà tó mo bá wọn lé lọ́wọ́ ní àwọn ariwo àti girl yẹn. So wọ́n dẹ̀ ní kí wọ́n á di ẹsẹ̀ ẹ̀ mú. So lọ́ fi pa. Ìgbà tán pa tán dẹ̀ ní kí n nu ẹ̀jẹ̀.
Sọ yín dẹ́sẹ̀ mú ẹ, àwọn yòókù nǹkan gbọ́n làwọn dì mú?
Àwọn dì lọ́rùn mú. So ariwo dì lọ́wọ́ mú. Ó tán.
Ìyẹn ọkọ yín ló dì lọ́wọ́ mú?
No, ariwo ló ń pẹ́ nìyẹn, kò sí níbí báyìí. So Wọ́n pa àwọn lọ́kùn lọ́rùn.
Sọ báwo ló ṣe pa?
Azeez.
Ṣé wọ́n yí lọ́rùn ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí wọ́n dù?
Wọ́n yí lọ́rùn ni.
Ok. Ẹ̀yin tó yí lọ́rùn tó ń kọ́?
So àwọn ẹ̀jẹ̀ díẹ̀ tó wà nílẹ̀, wọ́n á ní kí wọ́n á nù kúrò, èmi dẹ̀ kúrò ńbẹ̀. So àwọn ló máa ń ṣe gbogbo ètò.
Ètò olókùn táwọn máa ṣe?
Àwọn máa gbé wọnú ilé, mi ò ń tẹ̀lé wọn wọnú ilé. Àwọn ló wà lórí ìjókòó.
So ta ló ń gé sí wẹ́wẹ́, ta ló ń?
Mi ì mọ ẹni tó ń gé sí wẹ́wẹ́ nu wọn sà.
Ok. So èló ló máa fún ẹ fún?
Wọn ò fún mi ní nǹkan kan sà.
Ok. Lọ́jọ́ kejì ẹ̀ ńkọ́, on the 11, ọjọ́ 11?
Ẹ bẹ́ẹ̀ ni, bákan náà náà ni sà.
Ta ni wọ́n pa yín?
Abọ́sẹ̀dé.
Ta ló mú Abọ́sẹ̀dé wá?
Àwọn náà ló mú wá.
Ta ni?
Azeez ló mú wá.
Ok. Ipa wo lẹ̀yin kó ńbẹ̀?
So wọ́n ní ìdí lẹ́sẹ̀ mú méjì, but mẹ́ta ni mo mọ̀ tó ṣe. So wọ́n mú mi láti ilẹ̀ wípé mo mọ ibi tí Azeez wà. Mo dẹ̀ ní mi ò mọ ibi tó wà. So lọ́ fi mú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́ fi padà fi mí lẹ̀.
So ọjọ́ Saturday ni wọ́n wá pè mí pé kí n wá. So mo wá wá lọ fi wá detain.
Wọ́n pẹ̀ lórí fóònù?
Bẹ́ẹ̀ ni.